Ọmọ
Olúyọ̀lé ni wá o, àwa lọ́mọ àjòrò sùn. Ìlú olókìkí o, ibẹ̀ ni wọ́n gbé bí wá.
Wọ́n ní Ìbàdàn lọ́mọ ọmọ lẹ́kọ̀ọ́. Wọ́n ní Ìbàdàn lọ́mọ ọmọ lẹ́kọ̀ọ́. Ọlẹ́kọ̀ọ́ lórí tó Ìbàdàn. Olúyọ̀lé ni wá. Olúyọ̀lé ni ọmọ àjàmọ́ kẹ̀kẹ́.
Olúyọ̀lé ni wá o, àwa lọ́mọ àjòrò sùn. Ìlú olókìkí o, ibẹ̀ ni wọ́n gbé bí wá.
Ọgbọ́n alásà lọ́lásà.
Alásà lọ́lásà, àṣà wa ọba jẹ́ alásà lọ́lásà.
Ẹ̀yin ọmọ
Alásà lọ́lásà, alásà lọ́lásà, àṣà wa ọba jẹ́ alásà. Ọwọ́ bá mi ẹ̀gbá ké, ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ké, ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀. Ọmọ Ẹ̀gbá lọ máyé jẹ́.
Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dé ọmọ àtìbà.
Ọ̀yà ṣe ọ̀bọ̀ládé o, olùkú ewu.
Ọ̀yà ṣe
Ládìgbòlù orò ọmọ Àtìbà. Òkúta méjì o, bàbá ìkọ́.
Ọ̀gbọ́n ṣe Ọ̀yọ́ lọ́lọ́ba.
Ọ̀yọ́ lọ́lọ́ba.
Ọ̀yọ́ ṣe Ọ̀yọ́ lọ́lọ́ba o.
Ọ̀yọ́ lọ́lọ́ba.
Ayé má pẹ̀gàn mọ́ o.
Ọ̀yọ́ lọ́lọ́ba.
Dákú ibẹ̀ wọ̀ ni.
Èrè kálẹ̀ lèmi o. Èrè kálẹ̀ lèmi o. Ayé lọ́jà lùfẹ́.
Olùdí ọmọ àbúrẹ́ kí ọmọ adáde owó rẹ̀ wẹ̀ pẹ́ ọ̀ọ́ni.
Èrè kálẹ̀ lèmi o.
Àní dúró kákìwọ̀n níbẹ̀ ọ̀ọ́ni. Ọgọ́ ọ̀bẹ̀rẹ̀. Ìlákìwọ̀n níbẹ̀ òtolú. Ọgọ́ ọ̀bẹ̀rẹ̀. Lákìwọ̀n níbẹ̀ òtolú. Bẹ́ẹ̀ bá kí ọ níbẹ̀.
Èrè kálẹ̀ lèmi o. Ọ̀ní. Èrè kálẹ̀ lèmi o. Ayé lọ́jà lùfẹ́.
Èrè èrè. Olúbu látàjú Olúbùsẹ̀ rí. Ìfẹ́ òye.
Olórí ayé. Ìfẹ́ o, ìfẹ́ òye. Olórí ayé gbogbo.
Ó ní sábàdà ní
Nílùú fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sábàdà nílùú fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sábàdà nílùú fún.
Akọ́láyé o, akọ́láyé.
Láyé o, Mọ̀dákẹ́kẹ́ má bẹ̀rẹ̀ akọ́ráyé.
Mọ̀dákẹ́kẹ́ akọ́láyé lọ́jọ́.
Akọ́ráyé o, Mọ̀dákẹ́kẹ́ má bẹ̀rẹ̀ akọ́ráyé.
Bábọ̀ olóbì ìgòbò mi
Níjẹ́ o, bólóbì yóò bè mí jẹ́. Ìkìrun àgùnbẹ́ bólóbì yóò bè mí jẹ́.
Ẹ̀yin ọmọ orogún méjì ọmọ àkìrún nílùú tani nílùú bàbá mi ọdún òye nílùú bàbá mi àsùnmẹ́rìkì arúgbó bí ẹrú yìí dèdè ìwọ bàbá wọn gbọ́dọ̀ tó kóró ìpínlẹ̀ àgùnbẹ́ iná àgùnbẹ́ o.
Àgùnbẹ́ o, àgùnbẹ́ o.
Àgùnbẹ́ o. Àwọn ọyọ́ ṣe àwọn tó kù
Káàmúra, àwọn ló kù káàmúra. Ọmọ Yorùbá ti gòkè odò, káfárá ó tó já. Àwọn ló kù káàmúra.
Èmi ò rẹ́ tó lè bàbújá lè kiri ọmọ rẹ ẹ̀wù kékeré lára kàkà ní etí ọ̀yà Adéláwẹ̀ ọmọ ọ̀tẹ̀ gbogbo sómi sùúrù ẹ̀wù filé bọ̀nà mi.
Ọmọ tẹ̀kúta kó rójú
Èmi ò rẹ́ tó lè bàbújá lè kiri wọn mọ́ rẹ.
Ọmọ bàbá aládé ọmọ aládé fẹ́fẹ́ olórí ọmọ kẹ́lá gbá
Ìjọba mo ní pé Adéláwẹ̀ o.
Adéláwẹ̀ o, wọnú ọ̀la òkè Adéláwẹ̀.
Fàlàbí lọ́wọ́ jọba tiwa ìlú tó
Tó rò nẹ́nẹ́, Fàlàbí lọ́jọba ìlú tó rò nẹ́nẹ́. Ẹni tí ó lówó, ó sì ti ń padà lówó. Ẹni tí ó kọ́lé, ó ti ń padà kọ́lé. Fàlàbí lọ́jọba ìlú tó rò nẹ́nẹ́.
Ọjà yẹn Òṣogbo yìí
Ìlú àró, òrò kí àsálà, àrè ọ̀pẹ́ta. Àrẹ́pẹ́ta ó gbè wá o, Ọ̀ṣun Òṣogbo gbà wá o, báwa ṣe ò ọlọ́mọ yọyọ. Àwọn sọ pé sẹ́lẹ̀rú àgbo, àgbàrá àgbo, lọ́sùn fi wò mọ̀ rẹ̀ kí dókítà Ọ̀ṣun Òṣogbo bá mi ṣe.
Bá mi ṣe o, Ọ̀yá bá mi ṣe bá mi ṣe o.
Ọ̀ṣun Òṣogbo bá mi ṣe.
Lẹ́yìn mi.
Bá mi ṣe. Ọ̀ṣun Òṣogbo bá mi ṣe.
Ọ̀yá ṣe àbí màmá dáná sílé.
Ọ̀ṣun làwọn fẹ́ yìí kí.
Àbí màmá dáná sílé.
Ọ̀ṣun làwọn fẹ́ yìí.
Ọmọ kékeré omi
Omi pé mi, omi pé mi,
Àgbàlagbà omi pé mi o.
Omi pé mi,
Àgbẹ̀rẹ̀ ló lè kó mi mo pé o.
Omi pé mi.
Ọ̀yá ṣe kò lè Àṣà tiwa a kò
Bàjẹ́ o, lè bàjẹ́ o.
Ògbómọ̀ṣọ́ àjọjọdọ, Ògbómọ̀ṣọ́ àjọjọdọ.
Adénú ọkọ̀ àsinmi o. Adénú ọkọ̀ àsinmi.
Ògbómọ̀ṣọ́ àjọjọdọ.
Ogun ọjà jajaja kókó gbòmọ̀sọ́.
Èmi mo lọ Ògbómọ̀ṣọ́ àjọjọdọ, ibẹ̀ ní sẹ́lẹ̀ màmá mi, ibẹ̀ ní sẹ́lẹ̀ màmá mi. Ògbómọ̀ṣọ́ àjọjọdọ, ibẹ̀ agbẹ́jẹ kà tó mọ̀ kọ́ yẹgẹ. Àwọn tó Ògbómọ̀ṣọ́ alára mi ṣe ọmọ àpàrọ̀ jẹ́gẹ́dẹ́ etí Ibẹ̀ ni mo ti mọ̀ pé lẹ́ni jòjì.
Yemẹtu. Odò ní
Odò ní jàgbẹ̀tù alára mi ṣe ọmọ akúndarú ọmọ àpèwà àjòjì.
Ọmọ sàkìtì wẹ̀wẹ̀.
Ìlàsọ̀ gbárò.
Aláró nígbọ́tì làṣà èmi torí oyè.
Mo rò dé ilé, mo torí adé mọ bẹ́ẹ̀ dé mọ òye mẹ́tù.
Àkọ́yọ́ oyè ṣe káàró
Ògbómọ̀ṣọ́.
Ọmọ Yorùbá ẹ̀ jẹ́.
Ẹ̀ka Ògbómọ̀ṣọ́. Èèyàn ńlá ló ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀jú.
Ìlú bàbá mi fọyọ́mù kẹrù ọbẹ̀ kọ.
Àgbẹ̀jẹ̀ kẹrù ó bọ̀sà. Ìlú tani, ìlú tani, ìlú àjọpẹ̀rù kọ̀ ọmọ òjògbẹ̀kọ. Ògbómọ̀ṣọ́ àjọgbẹ̀rọ aláramẹsẹ̀ ọmọ àpàrọ̀jẹ́gẹ́dẹ́.
Ọmọ àpèwà àjòyè.
Ọmọ kúdàrú ọmọ àdìdì ògògòrò.
Ọmọ àròyìn ogun bàrà fàgbẹ́. Ọmọ sàkìtì wẹ̀wẹ̀ ìlàsọ̀ gbárò. Aró ní gbọ́dì làṣà ọmọ àdúgbò ni.
Èmi torí oyè.
Mo rò dé ilé, mo torí adé mọ bẹ́ẹ̀ dé mọ òye mẹ́tù.
Ọyá ṣe kábà lòdò
Yé gbogbo wa láfàbà mú yẹnyẹn.
Kábà lòdò jẹ́ Ọyá ṣe lòdò ọmọ ọlọ́dọ̀ ọba ọmọ ọba tó lúwere ayé dọ́yà ọ̀nà ìwọ òní kọ́kọ́rọ́.
Gbogbo wa láfàbà mú yẹnyẹn. Mo ní lẹ́kùn ẹrú wá wá ní amúlélé.
Adé ọ̀yún ọmọ àparò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Eléyìí ti ṣe káfòkáfò.
Ọ̀gá máa ṣe kábàkábà ọ̀kan ló fòkùnrin iná rẹ̀ tí ọ̀yún ẹ̀rẹ̀ kó lọ́la ẹ̀rẹ̀ kó ẹ̀já gbọ́.
Bébẹ̀ bá rè wó lọ́la, ẹ̀rẹ̀ wò ẹ̀já gbọ́.
Ọ̀yá èrò tí rè wó ẹ lọ
Ọlọ́mọ kẹbalẹ̀, ẹ lọ́mọ kẹbalẹ̀.
èrò tí rè wó
Adéwálé sọ̀rọ̀
Látàyé ọ̀yá ṣe
Àgbélù sílẹ̀, àtúnfẹ̀nù wí, àpótí alákàrà, kábíyàwó. Ohun tí wọ́n ṣe ní fún wa lára, ìwà tí wọ́n wù, èlé bà wọ́n lẹ́rù. Àwọn òmùnìsì wí o, òmùnìsì sọ, òmùnì tòkèlè, òmùnì bàbá wọn.
Sàkíní lọ́mọ ògùn ọ̀rọ̀ kẹ́.
Àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà, Igbá sábàrí, ìgbòrú níwájú ológun.
Òkè túlùtúlù túlù. Àsábàrí ọgbọ̀rọ̀ kọjá.
Ológun náà ní kárẹ́.
Ológun náà ní kọ́rẹ́, ológun náà ní kọ́rẹ́ oṣooju máa sọ. Ọba àdìjọ́ ọjà, ẹ̀jẹ̀ rẹ̀ ni wá Ọba àdìjọ́ eré.
Pátá bàbà rí. Ẹ̀rọ nípa pẹ̀lú ogun.
Àwọn ọmọ òkè túlùtúlù túlù.
Igbá sábàrí.
Igbó ruru Sàkíní ọmọ àwúlẹ̀ wúwo.
níwájú ológun. Akínnílé o, ọmọ ògùn ọ̀rọ̀ kí. Àgbẹ̀dẹ bàbá mi, ọ̀rọ̀ bàbá.
Àti sẹ́wọ̀n ọmọ ẹ̀bẹ̀ dín kọ́kọ́. Ọ̀yà tó bá fẹ́ mọ̀ olúmọ.
Kẹ́ lọ ṣe bàfólúmọ.
Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ olúmọ.
Kẹ́ lọ ṣe bàfólúmọ. Ọ̀yà tẹ bá ti dé kìjà, ẹgbójú wa pa ọ̀tún yẹn.
Ọ̀nà wo lè wo gbé gbà?
Tẹ́ ní rókè olúmọ.
Ọ̀nà wo lè wo
Kò ní rẹ̀ gbá aláké o kò ní lọ. Ẹni tó bá bínú olúmọ kò ní rẹ̀ gbá aláké.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ìbàdàn ló mọ̀, Ìbàdàn ló mọ̀, ọmọ láyípo Ìbàdàn ló mọ̀. Gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ mẹ́tí bora kẹ́ ẹ tún jẹ̀gbá ládùn mùkẹ́mùkẹ́ ohun tí Yorùbá ń ṣe. Kí ni Yorùbá ń ṣe? Yorùbá ló lédè, ló lọ̀rọ̀, ló lẹ̀fẹ̀, ló lodù. Ìdí nu tó fi jẹ́ pé àwa gangan lọmọ odù tó dá ìwà. Ìran Yorùbá, ìran tó lédè tó dùn ni. Yorùbá dùn lédè.
Ọ̀dẹ́yẹmí, Yorùbá ni wá o, ọmọ Odùduwà, Yorùbá ni wá o.
Àwa ṣẹ́jú Odùduwà, ọmọ Odùduwà, àwa ní bàbá wọn. Ọmọ Odùduwà, àwa ní bàbá wọn.
Ọ̀yá
ẹja múra sásà wá o, wá wà lò lórí o.
Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà lókè òkun, inú láìpó la wà, inú láìpó la wà nígboro Olúbàdàn. Olúyọ̀lé ni wá, ọmọ àjàmọ́ jẹjẹrẹ. Wọ́n ní Ìbàdàn lọ́mọ ọmọ láìpó, ọláìpó lórí yóò Bàdàn, ọláìpó lórí yóò Bàdàn. Olúyọ̀lé ilé ọmọ àjàmọ́ jẹjẹrẹ ni ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn nílùú Òjó, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí Ògìdì Olúwo ní gàgà.
Yorùbá ni wá, àwa lọmọ Odùduwà, ọmọ Odùduwà, àwa ní bàbá wọn. Ọmọ Wá ní bàbá wọn.
Ọ̀yá
ẹja múra sásà wá o, àwa lò lórí o.
Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà lókè òkun, inú ẹ̀kọ́ ni mo wà nígboro Olúbàdàn. Alágbẹ̀mídé àyín torí ọmọ ọmọdékẹ́, torí ọmọ àkọ́láyọ̀, ọmọ Adédọ̀yìn, àwọn ọmọ ogun, ọmọ ogun Ògúnṣọ́, àwọn ọmọ àgọ́sọ́ àráyọ̀sì ọ̀jẹ̀ yẹn ní Yorùbá.
Yorùbá ni wá, àwa sẹ́ni Odùduwà.
Ẹ̀kọ́
Yorùbá ni wá, àwa sẹ́ni Odùduwà. Sẹ́ni Odùduwà, àwa ní bàbá wọn. Sẹ́ni Odùduwà, àwa ní bàbá wọn.
Ọ̀yá
ẹja múra sásà wá o, àwa lò
Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ Odùduwà tí ẹ wà lókè òkun, ẹ̀yin ọmọ Odùduwà tí ẹ wà lókè òkun, inú lẹ́kọ̀ọ́ ni mo wà báyìí, inú lẹ́kọ̀ọ́ ni mo wà nígboro Olúbàdàn, Olúyọ̀lé ilé ọmọ àjàmọ́jẹ̀bẹ̀rẹ̀, ẹ̀yin ọmọ Ìbàdàn, ọmọ àjòròsùn, ọmọ Ìbàdàn.
Olúyọ̀lé ni wá o, àwa lọ́mọ àjòrò sùn. Ìlú olókìkí o, ibẹ̀ ni wọ́n gbé bí wá.
Wọ́n ní Ìbàdàn lọ́mọ ọmọ lẹ́kọ̀ọ́, wọ́n ní Ìbàdàn lọ́mọ ọmọ lẹ́kọ̀ọ́, ọlẹ́kọ̀ọ́ lórí Ìbàdàn, Olúyọ̀lé ni wá, Olúyọ̀lé ilé ọmọ àjàmọ́jẹ̀bẹ̀rẹ̀.
Olúyọ̀lé ni wá o, àwa lọ́mọ àjòrò sùn. Ìlú olókìkí o, ibẹ̀ ni wọ́n gbé bí wá.
Ìbàdàn tí ò lè sọ̀rọ̀ ojú ní mọ́ lọ, ògùn kọ́ bá dẹ̀lú olóyè ọmọ ìbíkúnlé ọ̀pẹ́ ìjàyè ilẹ̀ bá mi lórí ògùn ògùn bọ́lá bọ́yá bá dábàá jàgbà bí ọgbọ́n alásà lọ́làsà.
Alásà lọ́lásà, àṣà wa ọba jẹ́ alásà lọ́lásà.
Ẹ̀yin ọmọ
Alásà lọ́lásà, alásà lọ́lásà, àṣà wa ọba jẹ́ alásà. Ọwọ́ bá lọ ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ọmọ arógunmọ̀sọ, ọmọ arógun dádé, àwọn ọmọ àgbọ̀tí ọ̀rá yọ̀sí, ọmọ àsọ̀gbẹ́dilé, ọmọ àsọ̀gbẹ́dìgbòrò, ọmọ sábàdàdé olùkú ọ̀là kẹ̀kẹ́ ló ti wá, ọmọ àjọgbẹ̀rú, ọmọ ọmọ àjọgbẹ̀kọ, ọmọ akẹ́kọ̀ọ́ kí ọlọ́rọ̀ ọgbọ́ bí ọlọ́rọ̀ bá gbọ́ kí bàbá ọlọ́rọ̀ ọ̀dẹ̀sẹ̀, ọmọ fíjú ọjà wọn lè gbẹ́dẹ́kẹ́, ọmọ ọ̀bùn ọjà wọn sì máa pàṣẹ ọ̀ṣọ́, ọmọ àsọ̀gbẹ́dilé sọ̀gbẹ́dìgbòrò, ọmọ àsàgbẹ́dọ̀jà, ọmọ àjọgbẹ̀rú kọ́ ọmọ àjọgbẹ̀kọ ẹ̀rú ní.
Ọ̀ṣun lé téńté, Ọ̀ṣun lé téńté.
Ẹgbẹ́ sí Ọ̀ṣun lé téńté.
Ọ̀ṣun lé téńté.
Ọ̀ṣun lóṣù kọ́ o.
Ọ̀ṣun lé téńté.
Ẹ̀tọ́ ẹ̀gbá mọ̀lúsàbí ẹ̀gbá aláké aláké jọbí ọmọ àṣẹ retí omi kíkan èrò ẹ̀gbá mi.
Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀. Ọmọ Ẹ̀gbá lọ máyé jẹ́.
Ọmọ oníwọ́n gòkè ọ̀rọ̀ fábẹ́ka agòkè lágbo nígboro Olúbàdàn, wọ́n gòkè ọ̀rọ̀ fábẹ́ka, wọ́n gò lágbo nígboro Olúbàdàn, wọ́n gòkè ọ̀rọ̀ fábẹ́ka amòmí odògùn lẹ́gbàá aláké ọlẹ́gbò níbẹ̀ nígboro Olúbàdàn, ọ̀yà Yorùbá ni wọ́n o.
Àwa ṣẹ́jú Odùduwà. Àwa ní bàbá wọn. Àwa ní bàbá wọn.
Ọ̀yà ṣe
ẹja múra sásà wá o, àwa lò. Gbogbo ìpínlẹ̀ Èkó kọ́ àlómi sálẹ̀ gbẹlẹgbẹ.
Ẹ̀gbọ́n àdédé arọ́ mi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Ọmọ obele, ọmọ obele,
ọmọ obelebele, ọmọ obele, ọmọ èèyàn onífọwọ́ mẹ́wẹ̀ẹ́ wá tún kọ́ Àtọmọ Aláàfin Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
délé ìsẹ́ni o. Ọ̀yà ṣe Bọ́ládé o, olùkú ewu.
Ọ̀yà ṣe
Ládìgbòlù, orò ọmọ Àtìbà. Òkúta méjì o, bàbá Èkó.
Ọ̀gbọ́n ṣe Ọ̀yọ́ lọ́lọ́ba.
Ọ̀yọ́ lọ́lọ́ba.
Ọ̀yọ́ sí Ọ̀yọ́ lọ́lọ́ba o.
Ọ̀yọ́ lọ́lọ́ba.
Ayé má pẹ̀gẹ́ mọ́ o.
Ọ̀yọ́ lọ́lọ́ba.
Dákú ọba lọ́la gbogbogbò.
Wàláyé dé dásípa.
Ọba lọ́la gbogbogbò.
Dé dásípa. Àrẹ̀mọ lọ́la kẹsàn-án dé lọ́jà
Ẹ̀yọ́ ọmọ Odùduwà tí ẹ wà lógo. Orí òkè lẹ́kọ̀ọ́ làwọn nígboro Olúwa. Ọ̀lẹ́kọ̀ọ́ àwọn ọ̀tọ̀jà dákọ́ ọ̀jájà Adéyẹyè Ògúnwùsì. Olúbẹ̀ ọmọ Àbúrẹ́kẹ́ ọmọ Adádé owó rẹ̀ mọ́ èpè ọ̀ọ́dẹ ẹrù tẹ̀tẹ̀. Àdídúró kákìmọ̀ níbẹ̀ ọ̀ọ́dẹ.
Èrè kárẹ̀ lèmi o. Èrè kárẹ̀ lèmi o. Ayé lọ́jà lùfẹ́.
Olúbẹ̀ ọmọ Àbúrẹ́kẹ́ ọmọ Adádé owó rẹ̀ mọ́ èpè ọ̀ọ́dẹ ẹrù tẹ̀tẹ̀. Àdídúró kákìmọ̀ níbẹ̀ ọ̀ọ́dẹ ọgọ́ ọ̀bẹ̀rẹ̀. Ìlákìmọ̀ níbẹ̀ òtolú ọgọ́ ọ̀bẹ̀rẹ̀. Lákìmọ̀ níbẹ̀ òtolú bẹ́ẹ̀ bá kẹ́ níbẹ̀.
Èrè kárẹ̀ lèmi o. Ọ̀ní. Èrè kárẹ̀ lèmi o. Ayé lọ́jà lùfẹ́.
Èrè èrè olúbu látàjú olúbùsẹ̀ ẹ̀rí ogun ẹ̀bì tí ó kí mọ́gìrì ọ̀sùnmọ́lẹ̀ súnmọ́ ẹni ọ̀kúnmọ́ lọ́sùnkúnmọ́ láta iye kan ọba adẹ́sọ́jí ọba adẹ́rẹ̀mí ọba adẹ́bí ìfẹ́ o ìfẹ́ òye
Olórí ayé ìfẹ́ o ìfẹ́ òye olórí ayé gbogbo.
Ó ní Ìbàdàn lọ́mọ ọmọ lẹ́kọ̀ọ́ ọmọ wà nínú lẹ́kọ̀ọ́ nígboro Olúbàdàn àtọmọ Ìjẹ̀bú ọmọ ọba lójòjò yìí ọmọ ọba délé tejiteji.
Ọmọ alágẹmọ 16.
Ó máa fi dípọ̀ tẹ̀mọ́lẹ̀.
Ta ní sọ kégún òde jẹ̀bú.
Bàbá Fágadé ló kégún ọgbó rẹ̀ mọ ẹ̀rù jẹjẹ lọ́nà àti kórì.
Ọmọ alágẹmọ 16. Gbogbo Ìjẹ̀bú gbogbo yín pátá mọ̀ kí o. Ẹ̀yin ọmọ Odùduwà tí ẹ̀wà lókòkò. Ọ̀jẹ̀ Yẹmi Yorùbá
ní wá àwa sọ Odùduwà. Yorùbá ni wá àwa sọ Odùduwà. Ọmọ Odùduwà wà ní bàbá wọn. Àwa ní bàbá wọn.
Ọ̀rẹ́gun ọmọ ọgbọ́yẹ̀ lọ́la ọmọ kókó akọ́tọ̀ ewúrẹ́ ọ̀rẹ́gun jẹ́ lẹ́sẹ̀ gbàgede.
Àgùntàn ọ̀rẹ́gun jẹ́ lẹ́sẹ̀ yàrá.
Ọ̀rẹ́gun ti gbẹ́ lóye ọ̀dàjẹ́ alára ti gbẹ́ lásán ọ̀dàsọ ọ̀rẹ́gun ládé wà lábá kó ládé mọ́ ọ̀rẹ́gun ọ̀pẹ̀tẹ̀rẹ́.
Lẹ́mú rẹ̀ dùn o, lẹ́mú rẹ̀ dùn, mọ́ bá láròkọ ẹmu o. Ìlà rẹ̀ mú sọ̀pẹ́, ìlà rẹ̀ mú sọ̀pẹ́, ìlà mọ̀ kárẹ̀ o.
Ọmọ làmọ̀ kì í o.
Ẹ̀kún
ọmọ ẹ̀kún ọmọ ẹ̀bọ́sọ̀.
Ẹ̀kún
ọmọ ẹ̀dáwì wò wọ́jà.
Ẹ̀kún
ọmọ làmọ̀ kì í o.
Ẹ̀kún
Àwọn tani ọ̀ráyè mọ́ ọ̀ráyè àtàwọn ọmọ àtúbù tẹrù ọmọ olúbùsẹ̀ rí ogun Àtọmọ ọmọ ogun sọ ọba Adédoyin àwọn ọmọ àkọsí ọ̀ráyè ọ̀gbọ́n ọyẹsẹ sábàdà
ẹ̀bí tí ó pín mọ́kiri. ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sábàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sábàdà ní ẹlù fún.
Akọ́ráyè o,
akọ́ráyè o. Mọ̀dákẹ́kẹ́ má bẹ̀rẹ̀ akọ́ráyè.
Mọ̀dákẹ́kẹ́ akọ́ráyè
Akọ́ráyè o. Mọ̀dákẹ́kẹ́ má bẹ̀rẹ̀ akọ́ráyè o.
Àwọn ọmọ ogun tẹ̀lúdó, ọmọ akin lójú ogun, ọmọ tó ń fìjà gbòde, ọmọ bíjà ò sí mọ́, wọ́n lọ rí tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Màmá wo bàbá ńlá bàbá ẹni máa tọ́ mi, ẹni tí mi kùkù tí ara rẹ̀ ní mì. Àwa lọmọ olórí bàbá ẹni là á kú sí.
Kò lè bàjẹ́ o, akọ́ráyè.
Má ṣe bí ọba jẹ́ ni kí àwọn ọmọ sá kálá sá má sàṣà o. Kò lè bá.
Ọmọ ogun tẹ̀lúdó, ọmọ akẹ́kọ̀ọ́ kí olóró ọgbọ, ọmọ àfíjù ọjà tó ní gbẹ̀dẹ̀gẹ̀, ẹ̀mí ọmọ ogun ọjà wọn sì máa kájọ ọ̀pọ̀, ọmọ sọgbẹ́dìlé sọgbẹ́dìgbòrò, ọmọ akẹ́kọ̀ọ́ bí ọlọ́rọ̀ gbọ́, bí ọlọ́rọ̀ bá gbọ́, bí ọlọ́rọ̀ bá gbọ́ kí bàbá bàbá kò lè Àkọ́ráyè ẹ̀ ọjà ṣe
bàjẹ́ o. kò lè bàjẹ́ o.
Àwa lọmọ ẹyẹ gbèmí, ẹni ẹyẹ bá gbè ní lówó lọ́wọ́, ẹni ẹyẹ bá gbè ní dẹ̀ lọ́rùn dẹ̀dẹ̀dẹ̀. Ọmọ ẹni àkọ́gbè ní lówó lọ́wọ́.
Ọmọ àkọ́tí ọ̀rá yóò sì.
Ọmọ ẹni ẹ̀kọ́ gbè ní lówó lọ́wọ́ ní dẹ̀ lọ́rùn dẹ̀dẹ̀dẹ̀.
Ọmọ akọ́gbẹ̀ ní lọ́wọ́lọ́wọ́, ọmọ akọ́gbẹ̀ ní rẹ̀dẹ̀dẹ̀dẹ̀, àwọn ọmọ akọ̀tí ọ̀rá yọ̀ sí, àwọn ọmọ ogun sọ̀rọ̀ ọba Adédoyin tó lọ lọ́sàn ìjẹta, kò lè bàjẹ́ o. Mọ̀dákẹ́kẹ́ o.
Kò lè bàjẹ́ o.
Ọmọ ẹni bá ṣe bilẹ̀ yẹ yọ lójú jẹ. Ọmọ atófìjàgbòde ní ọmọ bíjà ọba sí mọ́, wọn lọ rèé tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Màmá wa wo bàbá ńlá kú bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ẹni tó máa tọ́ mi, ẹni tí mi kò járe ní mi.
Má ṣe bí ọba jẹ́ ni kálílù mọ́lẹ́lù kálásá má sàṣà o. Kò lè bàjẹ́
o. Ọmọ Odùduwà, ọ̀yá ìlú olókìkí o, ibẹ̀ ni wọ́n gbé bí wa.
Lé Yorùbá ni wá o, àwa lọ́mọ Odùduwà, ìlú olókìkí o, ibẹ̀
Orí òkè lẹ́kọ̀ọ́ làwọn nígboro Olúbàdàn.
Ẹja tó kìlú Ìjẹ̀ṣà díẹ̀ náà.
Sọ̀sọ̀ ní àwọn ẹlẹ́dẹ̀ àtẹ̀ká àtẹnubọ́lá ọba dodo òdẹ̀gún yẹn jẹ, èmi ò lè kí Jẹ̀ṣà kí mọ́mọ́ jóbi tó gbó bí bá wẹ́yìn wá ṣe wọ́n róbì jẹ. Àtẹnubọ́lá ọba dodo òdẹ̀gún yẹn jẹ, elékúté ìlówì níbòkun àkàrà gudugbẹ ìlówì ní Jẹ̀ṣà ìkékeré àdùdùtà ìlówì ní gbọ̀dá àmọ́kọ́lá kékeré Jẹ̀ṣà ìnísì tòlótòló ẹrú bàbá wọn ìnísì gbẹgbẹ gbógun gbòòrò.
Èló lókè ànáyé òdìdí ọmọ àfojúsígun tọ́ba fojú ségun akúfẹ̀yìn ségun.
Ìjẹ̀ṣà sórí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ Ìjẹ̀ṣà òdìdí sáná ilé ìlọmọ ẹ̀rọ tí wọ́n lè ní ogun.
Mo bá jẹ́ sàyáyọ̀, mo bá jẹ́ sàyáyọ̀, ó mèrè kárí ọ̀rẹ́ o, mo bá jẹ́ sàyáyọ̀.
Ìjẹ̀bú ọmọ ọba lójoojó yìí ó kọ́ ọmọ ọba dé.
Mẹ́yì tí kú ọ̀, mẹ́yì tí kú ọ̀, mẹ́yì tí kú ọ̀. Òṣù ni mí o, òṣù àríkàrà ṣàlejò ni.
Àwọn ọmọ ògèdègbè.
Elébúté ló wù yìí ní bòkun.
Àkàrà gbùgbẹ́ ló wù ní Jẹ̀ṣà ìkékeré àgùntàn ìlówì ní kọ̀dá mọ́kọ́lá èmi ò lè kí Jẹ̀ṣà kí mọ́mọ́ jòbí tó gbó ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ọmọ ọyọ́sẹ̀ ọmọ ọwọ́
Ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ọmọ kì í o, ẹ̀kún o.
Àrí ọ̀rẹ́ o, mo bá Jẹ̀ṣà yáyọ̀.
Ó mèrè kárí ọ̀rẹ́ o,
Mo bá
ẹlẹ́mọ̀ wá o. Ẹlẹ́mọ̀ wá o.
Ẹjẹ́ rè kírun àgùnbẹ́ onílẹ̀ obì náà.
Àgùntàn ọmọ agbálẹ́rù ọmọ akìrú àgùntàn orí yìí dèrè ìwọ̀fà bẹ̀ wọ́n gbọ́dọ̀ tó koro ìpéjàgòmẹ́ ìní ọgbà pàná ìlérí Ọmọ agbólẹ́rù, ọmọ akírun, ọmọ agbórí òrógbèté, ọmọ asọ̀rọ̀ anádìbá mi kọjúmọ́ tó mọ́ wọn lọ, ọmọ arógúndó rẹ̀gúnyẹ́jẹ ìkírun àgbòbẹ̀, ọmọ asọ̀rọ̀ anádìbá mi kọjúmọ́ tó mọ́, ọmọ orogún méjì, ọmọ akírun ẹ bọ́ ló bí ìgòbò mi
jẹ́ o, bó ló bí yòóbè mi jẹ́. Ìkírun àgùnbẹ́, bó ló bí yòóbè mi jẹ́.
Ẹ̀yin ọmọ orogún méjì, ọmọ akírun, nílùú tani? Nílùú bàbá mi ọdún òye, ìlú bàbá mi àsùnmẹ́rìkì arúgbó bí ẹrú yìí dèrè ìwọ bàbá wọn gbọ́dọ̀ tó kúrò ìpínlẹ̀ àgùnbẹ́ iná àgùnbẹ́ o.
Àgùnbẹ́ o.
Àgùnbẹ́ o.
Àgùnbẹ́ o.
Àwọn ọjọ́ ṣe àwọn tó kù
ká múra, àwọn yòókù ká múra, ọmọ Yorùbá ti gòkè odò káfárá oko já, àwọn yòókù ká múra, ká múra gidi.
àwọn ló kù Ọgbọ́sẹ̀.
Àwọn yòókù ká múra, Yorùbá ti gòkè odò káfárá ó tó já, àwọn yòókù ká
Àgùnbẹ́ ọmọ agbọ́lẹ́rù, ọmọ kìrún, àgùnbẹ́ olú yìí dèrè ìwọ bá bẹ̀ wọ́n gbọ́dọ̀ tó kúrò ìpínlẹ̀ àgùnbẹ́ iná ọgbà pàdé ẹlẹ́rù, ọmọ agbọ́lẹ́rù, ọmọ agbórí òrógbèké, ọmọ sọ̀rọ̀ anádìbà ọgbọ́sẹ̀ àwọn tó kù
ká múra gidi ni. Àwọn yòókù ká múra, Yorùbá ti gòkè odò káfárá ó tó já, àwọn yòókù ká
Bẹ́ẹ̀ fẹ́ jòdò, bẹ́ẹ̀ fẹ́ jẹ dòdò, ẹ jáde kiri kánmọ́nkánmọ́.
Àwọn ọmọ ẹwú ni wọ́n ní ọmọ kiri lọ́fà èmi ní mọ̀ọ́dá rẹ̀ wò fi ṣùgbọ́n ìké wura mọ́gbìn lédìgbò ẹ̀wú filé bọ̀nà èmi ò rẹ́ tó lè bàbújá lè kiri ọmọ rẹ ẹ̀wú kékeré lára kàkà ní etí ọ̀yà adéláwẹ̀ ọmọ ọ̀tẹ̀ gbogbo sómi sùúrù ẹ̀wú filé bọ̀nà mi èmi ò rẹ́ tó lè bàbújá lè kiri wọn ọmọ rẹ.
àtẹ̀kúta kó rójú Ọmọ olúfọ aládé, ọmọ aládé fẹsẹ̀ olóró, ọmọ kẹlà gbà
Ìyá mọ̀ ní pé adéláwẹ̀ o.
Adéláwẹ̀ o, wọnú ọ̀la òkè adéláwẹ̀.
Fàlàbí lọ́wọ́ jọba tiwa ìlú tó rò nẹ́nẹ́.
Fàlàbí lọ́jọba ìlú tó rò nẹ́nẹ́. Ẹni tí ó lówó ó sì ti ń padà lówó, ẹni tí ó kọ́lé ó ti ń padà kọ́lé. Fàlàbí lọ́jọba ìlú tó rò nẹ́nẹ́.
Ọjà yẹ bí ayé tó ayé
Èèyàn tó, èèyàn tó.
Bẹ́ẹ̀ sí ayé tó ayé tó.
Èèyàn tó, èèyàn tó, dúníyàn mọ́ bẹ̀rù ayé, òdodo ọ̀rọ̀ nù báyé ṣe rí mọ̀mọ́ nù.
Ọ̀gá wa oṣù ọ̀dára.
Ọba lókè máa fòsì táwa, òdodo ọ̀rọ̀ nù báyé ṣe rí mọ̀mọ́ nù.
Ọ̀yà iṣẹ́ òwò mọ̀mọ́ kan wá.
Àlùbáríkà làwa ń fẹ́, òdodo ọ̀rọ̀ nù báyé ṣe rí mọ̀mọ́ nù.
Ọmọ ẹ̀gbá ẹ̀ máa yọ̀, ayọ̀ tiwa lóde o.
Ayọ̀ tiwa lóde o.
Ìjẹ̀ṣà ẹ̀ máa jó, ẹ̀ máa yọ̀.
Ayọ̀ tiwa lóde o.
Ọ̀yà sí ayọ̀ tiwa lóde o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ máa yọ̀, ayọ̀ tiwa lóde o.
Ọ̀yá, ayọ̀ tiwa lóde o. Ọmọ Yorùbá ẹ máa yọ̀, ayọ̀ tiwa lóde o.
Ẹ jáde lu Òṣogbo.
Òṣogbo ìlú àró.
Òròkì àsálà.
Àrè ọ̀pẹ́ ta. Àròpẹ́ ta ó gbè wá o. Ọ̀ṣun Òṣogbo bà wá o. Báwa ṣe òwò ọlọ́mọ yọyọ.
Nínú àtọ́jà ní òde Òṣogbo, Òṣogbo òròkì, ọmọ àsálà, ọ̀làdẹ́kojú mọ̀ yá kọ́lẹ̀ yèyé Ọ̀ṣun, Ọ̀ṣun mọ́bì alẹ̀ jẹ́mi, ọ̀làdẹ́kojú, lákòó mọ̀gbọ́n mi dà sínú mi, àwọn ọmọ àjèjì òdì, Èèwọ̀ lọ́wọ́ mi epo, láti ojú omi, ìyá àjèjì bímọ mẹ́ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́mọ làwọn ọmọ jẹ.
Ará rẹ̀ sàyépo. Gbogbo wọn mọ́ lórí ìwé ìjọba.
Táyé Lọ́jọba ní rẹ̀ sápá, Káńdé lọ́jọba ní rẹ̀ sádù, ìkan yòówù lọ́jọba lu Ọ̀ṣun, ọ̀yá sẹlẹ̀ lu àgbo.
Àgbàrá àgbo ẹgbọ́dọ̀ sófin wò mọ̀ rẹ̀ kí dókítà wo tó dé.
Àbí mọ̀mọ́ dáná.
Ọ̀sàlẹ̀ Ọ̀ṣun làwọn ń fẹ́ yìí.
Ọ̀ṣun lè téńté.
Ọ̀ṣun lè téńté. Ọ̀ṣun lè téńté. Ọ̀ṣun lè téńté.
Àbí mọ̀mọ́ dáná sí.
Ọ̀ṣun làwọn fẹ́ yìí kí.
Àbí mọ̀mọ́ dáná sílé.
Ọ̀ṣun làwọn fẹ́ yìí.
Òṣogbo yìí
ìlú àró. Òròkì àsálà. Àrè ọ̀pẹ́ ta. Àrẹ́pẹ̀ta ó gbè wá o. Ọ̀ṣun Òṣogbo gbà wá o. Báwa ṣe ò ọlọ́mọ yọyọ. Àwọn sọ pé sẹ́lẹ̀rú àgbo. Àgbàrá àgbo. Lọ́sùn fi wò mọ̀ rẹ̀ kí dókítà Ọ̀ṣun Òṣogbo bá mi ṣe.
Bá mi ṣe o, Ọ̀yá bá mi ṣe, bá mi ṣe o.
Ọ̀ṣun Òṣogbo bá mi ṣe.
Lẹ́yìn mi.
Bá mi ṣe. Ọ̀ṣun Òṣogbo bá mi ṣe.
Ọ̀yá sí àbí mọ̀mọ́ dáná sílé.
Ọ̀ṣun làwọn fẹ́ yìí kí.
Àbí mọ̀mọ́ dáná sílé.
Ọ̀ṣun làwọn fẹ́ yìí.
Ọmọ kékeré
Omi pé mi, omi pé mi.
Àgbàlagbà omi pé mi o.
Omi pé mi.
Àgbẹ̀rẹ̀ ló lè kó mi.
Ògbómọ̀ṣọ́ àjọgòdó, Ògbómọ̀ṣọ́ àjọgòdó
Adénú ọkọ̀ àsinmi o. Adénú ọkọ̀ àsinmi.
Ògbómọ̀ṣọ́ àjọgòdó.
Ogun ọjà jajaja kókó gbòmọ̀ṣọ́.
Èmi mo lọ Ògbómọ̀ṣọ́ àjọgòdó, ibẹ̀ ní sẹ́lẹ̀ mọ̀mọ́ mi, ibẹ̀ ní sẹ́lẹ̀ mọ̀mọ́ mi. Ògbómọ̀ṣọ́ àjọgòdó, ibẹ̀ àgbẹ̀dẹ kà tó mọ̀ kọ́ yẹgẹ. Àwọn àtògbómọ̀ṣọ́ alára mi ṣe ọmọ àpàrọ̀ jẹ́gẹ́dẹ́ etí Ibẹ̀ ni mo ti mọ̀ pé lé ní jòjì.
ìwé mẹ́tu. Odò ní
Odò ní jàgbẹ̀tù alára mi ṣe ọmọ akúndarú, ọmọ àpèwà àjòjì, ọmọ sàkìtì wẹ̀wẹ̀.
Ìlàsọ̀ gbárò.
Aláró onígbọ́jì làṣà èmi tó yọ òye.
Mo rò dé ilé, mo torí adé mọ bẹ́ẹ̀ dé gbóyè mẹ́tu.
Àkọ́yọ́ ọyọ́ ṣe káàró
Ògbómọ̀ṣọ́.
Ọmọ Yorùbá ẹ̀jẹ̀.
Ẹ̀ka Ògbómọ̀ṣọ́. Èèyàn ńlá ló ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀jú.
Ìlú bàbá mi fọ́yọ́ mo kẹ́rù ọbẹ̀ kọ́.
Àgbẹ̀jẹ̀ kẹrù ó bọ̀sà. Ìlú tani, ìlú tani, ìlú àjọpẹ̀rù kọ̀ ọmọ òjògbẹ̀mọ́. Ògbómọ̀ṣọ́ àjọgòrò alára mẹ́sẹ̀ ọmọ àpàrọ̀ jẹ́gẹ́dẹ́.
Ọmọ àpè wá àjòyè.
Ọmọ kúndàrú ọmọ àrídìí ògògòrò.
Ọmọ àròyìn ogun bàrà fàgbẹ́. Ọmọ sàkìtì wẹ̀wẹ̀ ìlàsọ̀ gbárò. Aró ní gbọ́dì ìlàsọ̀ ọmọ àdúgbò ni.
Èmi torí òye.
Mo rò dé ilé mo torí adé mọ bẹ́ẹ̀ dé gbóyè mẹ́tu.
Ọyọ́ ṣe kábà lòdò jẹ́.
Gbogbo wa láfàbà mú yẹnyẹn.
Kábà lòdò jẹ́.
Gbogbo wa láfàbà mú yẹnyẹn.
Ọyọ́ ṣe l'Ògbómọ̀ṣọ́ o.
Ògbómọ̀ṣọ́ àjíǹde.
Ọyọ́ àti
Ọkọ̀ àṣemé o. Àdénú ọkọ̀ àṣemé. Ogun ọ̀jàjàjàjàjà. Kókó gbòmọ̀ṣọ́ ló. Àdénú ọkọ̀. Omi wọ̀nyà rè kẹ́rẹ́rẹ́ o. Omi wọ̀nyà rè kẹ́rẹ́rẹ́. Omi ọ̀lápá. Omi ọ̀lẹ́sẹ̀. Omi wọ̀nyà rè.
Ọ̀pọ̀ṣẹ̀ ìwé yeye o.
Ìgbà ni o. Ewé yeye ìgbà ni.
Ọ̀yà o.
Owó tá a ní òkè tó. Ọlá tá a ní òkè tó. Ewé yeye.
Wọ́n padà sọ́dọ̀ ẹ̀gbá bòde ọmọ Adígì sọ̀rọ̀.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Orò mi ọ̀pági, orò mi ọ̀pàrà.
Bọ́ bá sẹ́nu gbàgùrà ẹ̀gbá mọ̀dí mo lóru ọmọ pagi alákẹ́jọ bí ọmọ asẹ́rẹ́ tí mo mi kíkan ẹ̀yin ọmọ olówó òdùrú aró òwe ìrẹ́rọ̀.
Àwí mẹ́nu kú òní tó wú o.
Èèyàn tí rẹ ló wù ẹ́ padà.
Wọ́n ní ẹ má rìn wọ́n kú wọ́n bí dá kọ̀sábúrẹ́ wà ní òwú.
Ìjà àbàdàn bí àárọ̀ òwú òní lè tọ́mọ́lẹ́lẹ́.
Àfi tí bàdẹ́ bá fọmọ kan fáró òwú, àfi táró òwú bá fọmọ mẹ́ta kó lè ro bí agogo.
Ọ̀yá ẹja là Mẹ́ta.
Mo bí mi ní gé mọ́ mọ́ gé.
Tàbí nìgẹ̀ tí ọmọ gèdè
Àgbàdo òjò kọ́ mọ̀ gbé yèyé ọmọ alágùn adé.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ó gbòye ọmọ àfihàn gbòye àtẹlẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá la fi gbàgbọ́ yìí.
Ẹ̀là mẹ́ta kó lè ro bí agogo.
Ẹ̀là mẹ́ta
Kó lè léwé o ẹ̀kú òdù.
Ìwọ ẹja lọ ní ìlú iwájú ta ni iwájú Àbúrásídì Adéwálé ìwọ ọmọ ọlọ́dọ̀ ọba ọmọ ọba tó lúwere ayé dọ́yà ọ̀nà ìwọ òní kọ́kọ́rọ́.
Mo ní lẹ́kùn ẹrú wá wá ní ọmọdélé.
Adé ọ̀yún ọmọ àparò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Eléyìí ti ṣe káfòkáfò.
Ọ̀gá máa ṣe kábàkábà ọ̀kan ló fòkùnrin iná retí ọ̀yún ẹ̀rẹ̀ wo lọ́la ẹ̀rẹ̀ wo ẹ̀já gbọ́.
Bébẹ̀ bá rè wó lọ́la, ẹ̀rẹ̀ wò ẹ̀já gan.
Ọ̀yá èrò tí rè wó ẹ lọ́mọ èrò tí rè wó
Ọlọ́mọ kẹbalẹ̀, ẹ lọ́mọ kẹbalẹ̀. Adéwálé sọ̀
Látàyé tani látàyé Abímbọ́lá kótó kan lámúyẹ lámúyẹ tó lọ lọ́sẹ̀ kótó kan Àbúrásídì Adéwálé Àkàbí olóòmí ọkọ mi ìwọ àwọn ọlọ́dún ọba ọmọ ọba tó lúmẹrẹ èrò tí rè wó.
Ẹ lọ́mọ kẹbalẹ̀, Adéwálé ọ̀sọ̀wọ́ ní tuntun.
Bẹ́ẹ̀rẹ̀ wo lọ́la
Ẹ̀rẹ̀ wò ẹ̀já gbọ́. Bẹ́ẹ̀ni ìwó lọ́lẹ́ran, ìwó lọ́lẹ́ran.
Ọ̀gbẹ́sẹ̀ mo ti kú ọlọ́mọ agbésẹ̀rẹ̀ o.
Má ṣe bí ọba ẹni.
Mọ́ sàṣà kó nílùú mọ́ lèlú o, kò lè bàjẹ́ o.
Àti wí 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 wí.
Wọ́n lámọ̀ ọ̀gbọ́n afasẹ́gbẹ̀ ètò.
Ọ̀sọ̀rọ̀ rẹ̀ jẹ́ àkọ́ráyè.
Afọ̀fọ̀fọ̀fọ̀ wọ́n lámọ̀ ọgbà. Afasẹ́gbẹ̀ ètò ọ̀tọ̀ rẹ̀ jẹ́.
Ọ̀yà ṣe
Àgbélù sílẹ̀ àtúnfẹ̀nù wí àpótí alákàrà kábíyàwó ohun tí wọ́n ṣe ní fún wa lára ìwà tí wọ́n wù èlé bá wọn lẹ́rù àwọn òmùnìsì wí o òmùnìsì sọ òmùnì tòkèlè òmùnì bàbá wọn bàjẹ́ o kò lè
lè bàjẹ́. Ayé tó ayé tó.
Èèyàn tó èèyàn tó.
Bàálù tiwa.
Ọlápá bí ẹyẹ bẹ́ẹ̀ ni kò rí bí ẹyẹ ṣùgbọ́n tóbi jẹyẹ lọ.
Ẹ wo
bàálù wa ọlẹ́sẹ̀ bí ẹyẹ bẹ́ẹ̀ ni kò rí bí ẹyẹ ṣùgbọ́n tóbi jẹyẹ lọ. Àṣà wa kọ̀ rẹ̀ ní wájú làwa ń rè o ìrédé wájú làwa.
Àṣà rẹ̀ ní bá wàjú làṣà lọ.
Ọlọ́run lọ pọ́n wálé.
Ọ̀rẹ́ ní bá wàjú làṣà lọ.
Ọlọ́run lọ yẹ wá sí.
Àṣà rẹ̀ ní bá wàjú làṣà lọ.
Ọlọ́run lọ yẹ wá sí o.
Àṣà rẹ̀ ní bá wàjú làṣà lọ.
Ọlọ́run lọ yẹ.
Ẹ̀yin ọmọ Yorùbá sí ẹwà lókè òkun. Inú láìpẹ́ ni mo wà nígboro Olúbàdàn Ìbàdàn lọ́mọ ọmọ láìpẹ́ ọláìpẹ́ lórí tó Ìbàdàn.
Akẹ́yìn olólùfẹ́ wa ẹ mọ̀ wá dáadáa.
Àkọ́rájà kẹ́yìn olólùfẹ́ wa.
A mọ̀ wá dáadáa.
Ìpínlẹ̀ akẹ́yìn olólùfẹ́ wa.
A mọ̀ wá dáadáa.
Gbogbo àgbáyé akẹ́yìn olólùfẹ́ wa.
A mọ̀ wá dáadáa.
Ẹ̀yin ọmọ Yorùbá akẹ́yìn olólùfẹ́ wa.
A mọ̀ wá dáadáa.
Ẹ̀yin Òṣogbo akẹ́yìn olólùfẹ́.
Yorùbá gidi la wà yìí.
Ọjà Yẹmi Yorùbá mi ò nílé gbàgbé báwọn Yorùbá dé mi. Gbogbo Yorùbá Gidi TV akẹ́yìn olólùfẹ́ wa.
Ẹ mọ̀ yà dáadáa.
Gbogbo bá ti akẹ́yìn olólùfẹ́ wa.
A mọ̀ wá dáadáa.
Gbogbo bá ti bímọ akẹ́yìn olólùfẹ́ wa.
A mọ̀ wá dáadáa.
Ẹ̀yin ọmọ Yorùbá mọ akẹ́yìn olólùfẹ́ wa.
A mọ̀ wá
Ẹ bá mi kí Ṣakí díẹ̀ náà kí n gbọ́.
Sàkíní lọ́mọ ògùn ọ̀rọ̀ kí.
Àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà.
Ọmọ òkè túlùtùlù túlù.
Igbó àsábàrí ìgbòrú níwájú ológun.
Àsábàrí ọgbọ̀rọ̀ kọjá.
Ológun náà ní kárẹ́.
Ológun náà ní kọrẹ́. Ológun náà ní kọrẹ́ oṣooju máa sọ. Ọba àdìjọ́ ọjà. Ẹ̀jẹ̀ rẹ̀ ni wá Ọba àdìjọ́ eré.
Pátá bàbà rí. Ẹ̀rọ ní pápá ológun.
Àwọn ọmọ òkè túlùtùlù túlù.
Igbó àsábàrí.
Igbó rúru Sàkíní ọmọ àwúlẹ̀ wúwo.
níwájú ológun. Akínnílé o ọmọ ògùn ọ̀rọ̀ kí. Àgbẹ̀dẹ bàbá mi ọ̀rọ̀ bàbá.
Àti sẹ́yìn òrò ọmọ ẹbẹ dípọ̀kọ́. Ọmọ àgbàrá ògbó. Ọmọ àgbàrá àlẹ̀kẹ̀. Ó kú ọ̀jàjàjà.
Kọjá sẹ́yìn rí.
Iṣẹ́ ìnílé. Ẹni tó rẹ̀ bẹ̀. Iṣẹ́ ìhòòrò.
Orò ọmọ ẹbẹ bímọ kan.
Ẹ̀yẹ́ wo iṣẹ́ ìhòòrò.
Orò
Ọmọ sẹ́yìn àròdù ọmọ àgbàrá ògbó ọmọ àgbàrá àlẹ̀kẹ̀. Ọmọ ọmọ ogun yẹn bá lùkù. Òrò nǹkó yòmù. Òrò kan bá lùkù. Òrò nǹkó. Iṣẹ́ ìhòòrò. Òrò ọmọ
Ẹ má yí kó ń bẹ̀. Yorùbá gidi la wà yìí.
Yorùbá lè wá o.
Sẹ́tì Odùduwà.
Yorùbá lè wá o.
Àwa sẹ́tì Odùduwà.
Èmi ò ní lè gbàgbé
Ọmọ Yorùbá la wà Yorùbá gidi.
Èmi ò ní lè gbàgbé
Ọmọ Yorùbá la wà. Alọ́gbẹ́ Anísà.
Àtúnlóye ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá gbé.
Ọ̀tọ̀ọ̀tọ̀ òní àtọ́jú ẹ̀dúró. Ọlọ́ọ̀dì mo rí bá àwọn bàbá mi. Ọlọ́jọ́ òní mo rí bá àwọn bàbá mi. Èrè Olúwọlá ni mí. Ọmọ onígun sọ oníwà kan wà kí Abíóyè ọkọ sàní ìlẹ́gùn. Ọjà làbí àmọ́ òun mo rí bá àwọn bàbá rẹ̀. Mẹ́lẹ́ wà ráàlì ọ̀yún. Mẹ́lẹ́ wà ọmọ ìpínlẹ̀ ọlọ́wọ́ mi. Ẹ̀ẹ́dọ̀gbọ́n mọ̀já ẹ̀yẹ́ fìlù ọ̀tẹ̀.
Òtóró pin lásọ àìdòpó ní jẹ́lé mọ́lé wa.
Òpó kan dúdú lábẹ́ aṣọ.
Mọ́lé wa wà tá ara ọmọ kọ́lé dọ̀yẹ́ mo rí bá bàbá rẹ̀.
Àlọ́gbọ́n níbi ará àjílẹ̀ jọ nílò yọ ọmọ alárùgbẹ̀mí lóko. Òkè bọ́bí ọ̀yọ́ tí mo gbẹ́rù ẹ̀kọ́ mú sósó. Àmọ̀kè lọ́wọ́. Ará yóò sinmi ariwo ní pípa. Ìjọ yẹ́dùn àròkún.
Ìjọ yẹ́dùn àròsà.
Ìjọ yẹ́dùn àrògódó.
Àlògbọ́dọ̀ ọmọ olókè 16.
Mẹ́rin àdúró bọ́. Mẹ́rin àbẹ̀rẹ̀ bọ́.
Mẹ́rin àkúnlẹ̀ bọ́.
Mẹ́rin yòókù ńkọ́.
Ńbẹ̀ lọ́yẹ́ tí fẹ́ wálé ayé.
Ọlọ́yẹ̀ yìí paragbara àgbẹ̀tì.
Ọyẹ́ ọmọ para àjínà pa aṣọ ńlá ńlá tó lóko létí bàbá wọn fi bora.
Aṣọ gọ̀gọ̀ wú tó lóko létí ìní bàbá wa fi bora. Ìjẹ́ ẹlẹ́yọ̀mí ẹ̀yọ́.
Ìjẹ́ ẹlẹ́yọ̀mí ẹ̀yọ́ ìjẹ́ àlògò yege tá a rán lórí lọ́jà.
Ọya kọ́lé dọ̀yẹ́
Daṣọ bomi òtútù mú mi.
Alámọ̀ ó dà sọ bomi òtútù.
Ọ̀rẹ́ mi àgùntàn daṣọ bomi òtútù mú mi.
Ẹ̀ka mo ní ọya dà sọ bomi òtútù mú mi.
Ọmọ ẹ̀gbá mòdì daṣọ bomi òtútù mú mi.
Ọya tó bá fẹ́ mọ̀ olúmọ.
Kẹ́ lọ ṣe bàfólúmọ.
Ẹ bá fẹ́ mọ̀ olúmọ.
Kẹ́ lọ ṣe bàfólúmọ. Ọ̀yà tẹ bá ti dé kìjà ẹgbójú apá ọ̀tún yẹn.
Ọ̀nà wo lè wó gbé gbà?
Tẹ́ ní rókè olúmọ.
Ọ̀nà wo lè wó gbé
Onírẹ̀gbá aláké òkò ní lọ.
Àgùrá funfun nẹ́nẹ́.
Ọ̀yà ṣe.
Eyín ọ̀sìlẹ̀ funfun nẹ́nẹ́.
Ọ̀yà ṣe.
Eyín olówù funfun nẹ́nẹ́. Eyín oníbàràwò funfun nẹ́nẹ́ ni o. A kì í fọ̀bùn jọba wa.
Ọ̀gbọ́n ṣe.
Eyín aláké funfun nẹ́nẹ́. Eyín Àgùrá funfun nẹ́nẹ́.
Ọ̀yà.
Eyín ọ̀sìlẹ̀ funfun nẹ́nẹ́.
Eyín òní
Oníbàràwò funfun nẹ́nẹ́ ni o. A kì í fọ̀bùn jọba.
Ẹ̀yin ọmọ Odùduwà.
Ẹ má yí kúrò níbẹ̀. Yorùbá Gidi TV ni ẹ máa wò.
Yorùbá Gidi TV, ẹ má rò pé mo gbàgbé ẹ̀yin. Èmi ọlẹ́dà kò fẹ́, mo fẹ́ padà sí gbòòrò Ọ̀ṣun wa. Èmi ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lèmi, ìpínlẹ̀ Ọ̀ṣun lèmi.
Ẹ má yí kúrò níbẹ̀.
Ọmọ Ìbàdàn láàyè ni, ọmọ Ìbàdàn ọmọ àjòrò sùn. Wọ́n ní Ìbàdàn lẹ́mọ̀ ẹ̀mọ́ lẹ́kọ̀ọ́.
Yorùbá Gidi TV
Yorùbá Gidi ni ẹ máa wò báyìí lójú òde.
Yorùbá Gidi ni ẹ máa wò, tẹ̀gàn kọ́ o. Yorùbá Gidi ni ẹ máa wò, tẹ̀gàn kọ́. Àwa ò ní wo TV mọ́ o. Yorùbá Gidi ni ẹ máa wò, tẹ̀gàn kọ́.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà.
Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV, òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV, òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.